Kúkúǹdùkú abewé gẹ̀rúgẹ̀rú, ànàmọ́, sweet potato tí àwọn kan tún ń pè ní kúkúǹdùkú, bẹ́ẹ̀ náà làwọn kan ń pè ní ẹ̀dùnmọ̀sìn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ewé ànàmọ́ òun ni a fẹ́ sọ pàtàkì rẹ̀ lónìí. Ewé ànàmọ́ òun ni ó wúlò púpọ̀ fún ìlera àwa ọmọ ẹ̀dá ènìyàn. Ewé ànàmọ́ yìí kò déédéé wà lásán o, àjẹbí idán ni ewé ànàmọ́ jẹ́, torí pé àǹfààní tí ewé ànàmọ́ ń ṣe fún ìlera wa kò kéré. Bíṣu ànàmọ́ ṣe wúlò fún ìlera àwa ọmọ ẹ̀dá ènìyàn, pẹ̀lú bó ṣe dùn tó yẹn ni Ọlọ́run fi àjẹbí idán ìlera sí i lára. Kékeré wá ní ìwúlò iṣu ànàmọ́ níbi tí ewé rẹ̀ tó wúlò dé. Níbi tí ewé ànàmọ́ wúlò dé fún ìlera àwọn ọmọ ẹ̀dá ènìyàn, ó yẹ kó wà lára àwọn ẹ̀fọ́ tí à ń tà lọ́jà. Ewé ànàmọ́ ní èròjà kan tí wọ́n ń pè ní chlorogenic acid, léyìí tó wúlò fún gbígbógun ti àrùn jẹjẹrẹ, ẹ̀jẹ̀ ríru, kòkòrò ara. Kòkòrò yòówù tó bá wà nínú àgọ́ ara tó ń bá àgọ́ ara wọ ìyá àjà tó lè mú káìsàn kó wọlé sára ní ewé ànàmọ́ máa ń gbógun tì. Bẹ́ẹ̀ náà ni ewé ànàmọ́ ń gbógun ti ìtọ̀ ṣúgà àti àìsàn ọkàn. Ewé ànàmọ́ tún wúlò fún dídín ọ̀rá ara kù. Ẹ kò lè rí èèyàn tó bá ń jẹ ewé ànàmọ́ kó sanra àsanjù. Bẹ́ẹ̀ ló tún ṣiṣẹ́ fún mímú ojú ríran kedere nítorí èròjà vitamin A tó wà lára ewé ànàmọ́. Àwọn èròjà míì tó tún wà lára ewé ànàmọ́ ni vitamin K, vitamin C, magnesium, potassium àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èèyàn tó bá ń jẹ ewé ànàmọ́ kò lè sí lára àwọn tó máa ń ṣàìsàn wẹ́lẹ́wẹ́lẹ́ o, tó sì ń ṣiṣẹ́ fún ọpọlọ. Ewé ànàmọ́ tún wúlò fún jíjẹ́ kí oúnjẹ tètè máa dà nínú èèyàn, léyìí tó fi máa ń jẹ́ kí ara tètè gba èròjà inú oúnjẹ téèyàn bá jẹ láti lè jẹ́ kí oúnjẹ téèyàn bá jẹ ṣiṣẹ́ dáadáa nínú ara. Ewé ànàmọ́ wúlò púpọ̀ fún ìlera àwa ọmọ ẹ̀dá ènìyàn. Báwo lèèyàn ṣe lè wá ṣàmúlò ewé ànàmọ́ fún jíjẹ? A lè se ewé ànàmọ́ lọ́nà tí wọ́n ń gbà se ẹ̀fọ́ rírò. Ewé ànàmọ́ tiẹ̀ dùn ju gbogbo àwọn ẹ̀fọ́ tó kù lọ léyìí tí a máa ń jẹ. A tún lè lọ ewé ànàmọ́ papọ̀ mọ́ ata àti irú pẹ̀lú epo láti sè fún gbígbọ́n mu tàbí láti fi jẹ àwọn oúnjẹ míì tó bá wù wá, bíi jíjẹ ìrẹsì, àmàlà, iyán tàbí oúnjẹ yòówù tí a bá fẹ́ràn láti máa jẹ. A tún lè já ewé ànàmọ́ ká gbó mu. Bẹ́ẹ̀ la lè da omi gbóná lé e lórí fún bíbọ̀ láti gbé omi rẹ̀ mu. Kò tán síbẹ̀ o, a tún lè fi ewé ànàmọ́ se ọbẹ̀ ẹ̀gúsí. Gbogbo ọ̀nà ló gba ewé ànàmọ́. Kò sírú àrà tí a fẹ́ fi ewé ànàmọ́ dá tí kò ní dúró re. Ẹni tó bá ń jẹ ewé ànàmọ́ kò ní sí lára àwọn tó ń ranjú kó tó ṣe ìgbọ̀nsẹ̀, torí wọ́ọ́rọ́wọ́ lèèyàn ò máa lọ sí ilé ìgbọ̀nsẹ̀. Ìwádìí tún sọ wípé ewé ànàmọ́ jẹ́ ewé tó yẹ kí gbogbo èèyàn máa jẹ fún ìlera tó péye àti nítorí bó ṣe ń dùn lọ́bẹ̀ ní sísè. Ọlọ́run ọba tó dá àwọn oúnjẹ tí à ń jẹ fún wa fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́, tó jẹ́ wípé kò sóúnjẹ kan tàbí ewé pẹ̀lú ẹ̀fọ́ tí kò wúlò fún ìlera wa.